Tó o ti mọ tó o ṣe, ká máa lọ lé.
Mi ì ṣe nǹkan kan.
Àgbẹ̀nu sí mike.
Mi ì ṣe nǹkan kan. Kódà bí mo ṣe rí bí báyìí, ó surprise mi.
So o ti mọ tó o ṣe?
Mi ì mọ tí mo ṣe, mi ì ṣe nǹkan kan.
Ah! So o ti mọ tó o ìyàwó rẹ dà?
Ìyàwó mi ni.
Sẹ́yìn ìyàwó rẹ̀, sẹ́yìn ti mọ tó o ṣe tó, kí ló ṣe o?
Ní ìjọ Sunday, gbogbo wa lọ sí ọ̀dọ̀ mọ́mì mi. So ìjọ ta wá dé níjọ́ Sunday yẹn, àǹtí mi ó dẹ̀rẹ̀ wọn, àwọn wá bọ́ sísàlẹ̀, wọn lọ ra oògùn. So èmi wá wọ inú ilé, àwọn náà wá wọ inú ilé. So wọ́n wá lock ilẹ̀kùn yàrá àti ti pálọ̀ náà. So wọ́n dẹ̀ so mí láṣọ lẹ́nu àti ọwọ́. Wọ́n tì mí sórí bed, wọ́n sì ṣe nǹkan tó fẹ́ ṣe fún mi sà.
Kí ni nǹkan tó ṣe fún ẹ?
Wọ́n rape mi ni sà.
Mo fi kàbọ̀ Ọlọ́run búra, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Wàláì tàláì.
Ẹ ó fi kàábọ̀ Ọlọ́run búra. Ṣé kàábà èṣù wà ní? Wọ́n yẹ pé kàábà Ọlọ́run nìkan náà níbẹ̀ tó wàá fẹ́ fi kàábà búra, ó lọ́ọ́ fi kàábà búra.
Ẹ kí ni kí lẹ́sẹ̀ mi? Kí lẹ́sẹ̀ mi lọ́dọ̀ ẹ ládùúrú gbogbo àwọn nǹkan tí mo bá ń ṣe fún àbúrò ìyàwó mi ni.
Ó sọ bẹ́ẹ̀. Ṣẹṣẹ èṣù ni?
Mi ì ṣe nǹkan kan. Ọ̀rọ̀ rẹ̀ ti yé mi.
Ṣé aṣọ tó yẹ tó yẹ ọ́nà ọ̀rọ̀ rẹ̀?
Bóyá torí bó ṣe ti ibi iṣẹ́ dé tí mo sọ fún ẹ̀gbọ́n rẹ̀ pé kí ló dé tó lu mú. Mo ní kí ló dé tí ò bá wí fún bó ṣe lu mú. Ìgbà tó dẹ̀ wọlé, mo bí léèrè, ó ní òun kàn fi ẹríǹgì ṣeré, ó ní imú òun fi lu nígbà náà. So láti gba bó ṣe ń ṣe gbáǹkú-gbáǹkú sí mi nìyẹn. Ní kó tó di bóyá bí 3 months, bóyá bí 3 months lẹ́yìn ìgbà tó dọ́dọ̀ wá níbi 3 months.
À ń gbọ́ yín.
Ok, lẹ́yìn ìgbà tó dọ́dọ̀ wá ní 3 months, mo sọ fún un pé dandan ni kí kó lọ sí school, pé yóò lọ sí school. Bóyá àwọn nǹkan tó fi mú mi ní aláṣejù nìyẹn. Mo ní yóò lọ sí school. Ó sọ pé school tó ń lọ tẹ́lẹ̀, òun ò lọ mọ́. Ó ní ẹnìkan wá sí ilé, ó wá gún òun lọ́bẹ nílé ọ̀dọ̀ wọn, ó wá gún òun lọ́bẹ. Wọ́n á sọ fún un pé kó jẹ́ ká lọ sí Àgídìgbò. Wọ́n ní kò nídìí. So mo wá sọ fún un pé school, pé yóò lọ sí school ní ọ̀dọ̀ tiwa bó ṣe dé yìí o, pé yóò lọ sí school lọ́dọ̀ wa. Ó lóun ó lọ. Ìgbà tí mo mú lọ sí community tó wà ní area Ṣẹ̀bọ̀, tí mo mú débẹ̀, wọ́n ní class wo ló wà? Ó sọ pé JS2. Ó ní JS2 lòún wà. So
Kí ló kọ yín?
Saheed Adégòkè.
Mr. Saidi.
So ó ní JS2 lòún wà. Mo wá ní kó jẹ́ kí a lọ sí school wọn, pé kó jẹ́ ká lọ sí school tó ti kú.
Bóòlù ẹ̀yin ti jẹ́ mà?
Pé kí wọ́n kọ lẹ́tà.
Àbúrò Mr. Saidi.
Bẹ́ẹ̀ ni, pé kí wọ́n kọ lẹ́tà fún wa ní school bẹ̀ yẹn. Ó ní wípé wọ́n lè fún wa lẹ́tà, pé wọ́n ti gbé tíṣà wọn kó ń bẹ̀. Mo ní bóyá ó ní nǹkan tó ṣe ń school yẹn. Ó ní ò sí nǹkan kan, pé wọ́n ti gbé class teacher àwọn kó ń bẹ̀ látìgbà yẹn. Bóyá àwọn nǹkan tí mo wá fi sẹ́ nìyẹn.
Mr. Saidi. Àgídìgbò lẹ́wà.
Àà, mo mọ̀.
Iwájú Oríyọmí lẹ́wà.
Mo mọ̀.
Mo fẹ́ kẹ́ calm down. Kẹ́ ẹ lè calm down gan ló pè yín o. Ṣé ẹ rí Gbogbo ohun tẹ́ ń sọ yẹn kò bá ohun tó wà nílẹ̀ mu o. Mo lè fẹ́ sọ fún yín, gbogbo ẹ̀sùn ló ti ní ìjìyà lábẹ́ òfin àti lọ́dọ̀ ìjọba. Ṣé tí èèyàn méjì bá ń jà, tí wọ́n bá fẹjọ́ wọn sùn ọlọ́pàá, tọ́lọ́pàá bá gbé wọn lọ sí ilé ẹjọ́, ibi tí wọ́n ti kọ́kọ́ máa establish case ní bá ti rú ẹjọ́ báyìí kankan, òun náà ni magistrate. Wọ́n lè gba béèlì wọn kan ní kan máa lọlé. Ṣé láwọn ẹ̀sùn kan wà, murder case, rape, magistrate, armed robbery, not just robbery, armed robbery, adájọ́ ò ní gbà, adájọ́ magistrate wọ́n sọ fún yín ni pé ó kọjá jurisdiction àwọn láti gba bail just like that. Ìyẹn ni pé tí wọ́n bá gbé èèyàn délé ẹjọ́ lórí ẹ̀, yóò wọnú tán kó náà lọ ẹ̀wọ̀n rí, yóò tiẹ̀ bó ṣe awaiting trial ATM, yóò dágójì àbí kó dá bolongo. Èmi tí mo wà níwájú yìí, màá bẹ̀ yín gan. Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ sọ̀rọ̀ báyìí, tẹ ní Aláàjì ìjà ríra lẹ́yìn program yìí, màá rí yín, á jọ sọ̀rọ̀. Tó bá dẹ̀ wù yín, ẹ má sọ̀rọ̀, ẹ sáà dúró lórí pé ẹ sọ pé kò ṣẹlẹ̀ ni, kò sí wàhálà ń bẹ̀ o. Àwọn ibì àwa ò láṣẹ àwọn nǹkan kan, ṣùgbọ́n àwọn ibì kan àwọn láṣẹ ń dáwọ̀ láṣẹ yẹn. Mi dẹ̀ ní fẹ́ kẹ́ ẹ débẹ̀, mi ní fẹ́ kẹ́ ẹ débẹ̀. Wọ́n ní kẹ̀kẹ́ márúwá lẹ̀ ń gùn.
Bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtọmọ yìí?
Wàláì, kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀ àwọn kankan àní ní fẹ́ ẹ má búra fún mi lórúkọ nǹkan kan.
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Ẹ ní nǹkan kan pẹ̀lú ẹ?
Mi ní nǹkan kan pẹ̀lú ẹ̀.
Ṣé ẹ fura pé èèyàn kan ń bá a sùn ni?
Lẹ́yìn lẹ́yìn ọ̀ya ọjọ́ kan mo jáde, bí àǹtí rẹ̀ ṣe pè mí nìyẹn pé òun rí tó sá bọ́ ta sí ní inú ilé àwọn boys kan wà ní ọ̀dọ̀ àwọn mẹ́ta náà ń gbé bẹ̀, bóun rí tó jáde ń bẹ̀.
Ẹ lè
Bí mi ṣe ń bọ̀ nílé nìyẹn, mo bá wá bá mo ní ìwọ náà wò ó sí pé àǹtí ẹ̀ ti máa ń complain pé o máa ń pẹ́ tà, o máa ń pẹ́ ń ta, ó lè lọ ránre ńgbà mi tí eléyìí tí ó mọ̀ kígbe, tí ó mọ̀ kígbe, màá ní kó fi ilẹ̀, pé kó fi ilẹ̀, kó jẹ́ ó wọlé. Ó ní pé ìgbà tó jẹ́ pé èmi náà kì í bá a sọ̀rọ̀, wípé mo ti láìkí máa gbè lẹ́yìn ẹ̀, pé tó bá jábúrò mi ni, pé ṣé mi ò ní bá a sọ̀rọ̀ ni. Wọ́n wá dọjọ́ kan, mo wá pè jókòó, mo wá bá a sọ̀rọ̀. Àǹtí rẹ̀ náà wá wọlé, ó sà bó ti súnú jọ̀nù, ó sà bọ́ta. Àǹtí ẹ̀ wá ní kí ló dé, wípé mò ń bá a sọ̀rọ̀, ó so ẹnu jọ bọ́ta, ṣé mi ò dẹ̀ sọ nǹkan kan mọ́.
Kí lórúkọ? Má dárúkọ rẹ o. Àwọn wo ni boyfriend rẹ?
Bẹ́ẹ̀, boyfriend ẹyọ kan ni mo ní sà.
Kí lórúkọ ẹ?
Bọ́lájí lorúkọ ẹ̀ sà.
Ẹ mélòó lẹ́jọ́ ní àjọṣepọ̀?
Rárá sà.
Ẹ lájọṣepọ̀ mọ́?
Bẹ́ẹ̀ sà.
Kọjá kan ẹ náà lọ?
Bẹ́ẹ̀.
Níbo lẹ ṣe yẹn?
Àwọn náà ni sà.
Etí wo àti Bọ́lájí sọ sí ńkọ́?
Èmi àti Bọ́lájí ò jọ ní nǹkan kankan.
Níbo lẹ ti ṣe lọ́jọ́ tẹ́ ṣe?
Ṣé èmi àti wọn sà?
Ìwọ àti Bọ́lájí?
No sà, àjọ ní nǹkan kan pọ̀ sà.
Ok, níbo ni ìwọ àti àwọn ti jọ ṣe?
Inú ilé ni sà.
Níbo ni nínú ilé?
Inú yàrá sà.
Yàrá ta ni?
Yàrá wọn.